Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ire ní ire ní lóde. Gbogbo olóyè Ọ̀yọ́, gbogbo yìí ni mo kí pátápátá. Ẹ ò mà bá wọn wáyé. Ẹ ò bá wọn wáyé. Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀tọ̀ọ̀tọ̀ láre. Ilé ayé. Olóyè, mo gbàdúrà sókè sí bàbá òkè yìí má gbòfo. Ah, omi bá fowó kọ̀ọ̀kan ní lẹ́gbẹ̀ẹ́. Olóyè, bàbá. Hey! Bàbá o. Bàbá. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Many happy return. Kábíyèsí o. Happy birthday to you. Ah.
Happy birthday to you.
Bàbá dé, Aláàfin dé o. Bàbá dé, Aláàfin dé. Aláàfin gbogbo Ọ̀yọ́ ti lé gbogbo. Bàbá kábíyèsí.
Aláàfin dé.
Tìkìtì ṣákátá ṣákátá tìkìtì. Ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nná ṣọ̀pọ̀nná ògbóná ẹlẹ́gùn àdógbóná. Tápápá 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 sọ́bẹ̀ sọ̀pá kó rọrí. Akátá wọn lójúgun mẹ́rin mẹ́wọ̀n lẹ́sẹ̀. Èmi bàbá yín ló wò tó wò ńlá sí. Ẹ̀rúgẹ́rú fojú nígbà ìjàmbá ní kojú ìṣòro. Wọ́n kiri òjò fún àṣẹkẹrẹ ọmọ àtìbá. Gómi yàrá.
Ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin.
Ọba Adéyẹmí. Omi àró.
Ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin.
Aláàfin gbogbo Ọ̀yọ́ ti létọ́.
Ọba Adéyẹmí.
Ọba tó sùn nílé tó tún bara ẹ̀ lẹ́rù. Ọmọ ikú ewúrẹ́ bí wọ́n ti wò wúlò kó lọ.
Àríwọ̀
Aláàfin ṣe
àgbẹ̀gbọ́ ṣe.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rádé jíjẹ ní. Agbádá ńlá tí ó dá ọwọ́ ọdún rẹ̀
Ẹ̀kúrẹ́kú ògúnrí.
Ẹ̀wù ẹ̀tù tí ó wọ̀.
Ọwọ́dún ẹ̀kú ẹ̀kú òfáyà.
Aṣọ àlà tí ó wọ̀. Ó sún mẹ́lẹ̀ pé bọ̀wọ̀ ta sí.
Kò bá tilẹ̀ fọlá rògbà. Ó yẹ mọ̀ rẹ̀ wáyọ̀.
Ẹ̀fà tán náà mi.
Torí Olúwa.
Ẹ̀fà tán náà mi o. Ọba níbi níran ẹ̀fà tán Kó má máa ní ìbàjẹ́.
náà mi. Iṣẹ́ ọwọ́ rẹ̀
Kó má máa ní ìbàjẹ́ o. Lọ́lá Olúwa kò má máa ní ìbàjẹ́. Lórí
Olówó fara polówó. Ẹ̀wù tí ó wọ̀. Olówó tó fi dẹ́ra.
Bàtà tí ó wọ̀.
Ṣùkúṣùkú bá ń pa ẹni tó bá wù ẹ́. Aláàfin jayé lómi lọ.
Aha! Kíkú má pọ̀ tá ẹ o, kó lè ríran wò ó.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ̀ lọ́la.
Kíkú má pọ̀ tá ẹ o, kó lè ríran wò ó.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ̀ lọ́la.
Aláàfin Adéyẹmí ni mò ń wíra fún bàbá bí ẹkùn gúlùmọ̀ gúlùmọ̀ tí fojú kòkó mọ́ ni àbá ìgbà wọn nígbà wọn oníkẹ́yìn tó bá rí mi. Ẹsẹ̀ bẹ̀rẹ̀
Ráyé jíjẹ ni.
Happy, happy.
Happy birthday.
Happy, happy, happy.
Happy birthday. Happy birthday.
Kábíyèsí.
Happy birthday.
Àtàdá Dàmídì.
Happy birthday.
Dókítà ní.
Happy birthday.
Pòfẹ́sọ̀ ní.
Happy birthday.
Bàbá lóró ní gbígbé.
Happy birthday.
Ọláyíwọlá.
Happy birthday.
Adéyẹmí.
Happy birthday.
Adéyẹmí kẹta.
Happy birthday.
Aláàfin Ọ̀yọ́.
Happy birthday.
Ọkọ̀ra yaba. Àbíbátù.
Happy birthday.
Ìyá Adéhùn.
Happy birthday.
Ọkọ̀ra yaba.
Happy birthday.
Ráìmọ̀tù lọ́lá.
Happy birthday.
Ìyá Lẹ́kọ̀ọ́.
Happy birthday.
Ọkọ̀ra yaba.
Happy birthday. Happy birthday.
Bàbá wọ́n ní tó wọlé o.
Tó ṣojú ẹbí ẹ, tó bá ẹ láyọ̀, ó ti ṣẹ́gun ọ̀tá o, lóní kò ní ṣojú ẹ, ojú wa pẹ́ lẹ́gbọ̀n, bí wọ́n yọ̀ bọ́dún o, owó ní Pẹ̀lú ọmọ Ilé kíkọ́,
Owó níní. Pẹ̀lú ọmọ rírí. Pẹ̀lú rẹ̀ gègé.
Àlàáfíà lójó gbogbo lọ, má fi kọ̀ wá.
Èdùmàrè Iná tí wọ́n dẹ́.
Kì í ṣe fún ẹ rárá, pẹ́pẹ́ yẹ wọ́n gbó, mo fi iná sóko yìí bá. Àkèrè wọnú ọ̀nà àfẹ́ finá lè jáde. Ohun tí yóò lè bọ́ sí, òun náà ra wọlé.
Wọ́n lè títí rolúwa òkú wọn ṣe ni o. Kábíyèsí.
Àyànmọ́ ògo ògùn orí rẹ̀.
Ìwọ ló lọ́rọ̀ máa sọ̀rọ̀. Olúwa ló fọ̀rọ̀ sí ẹ
lẹ́nu. Ìwọ ló lọ́rọ̀ máa sọ lọ.
Olúwa ló fọ̀rọ̀
sí ẹ lẹ́nu. Ìwọ ló lọ́rọ̀ máa sọ.
Hey! Àbí bá ti dòde o.
Ẹkún bàbá Àbí bá ti gbòde o.
Àyàrá. Ṣòkòṣòkò bámbám. Òde lolúmọ,
Wọ́n ti fún ẹ lọ́gbọ́n ayé.
Ó yọ lọ́rẹ̀sà.
Wọ́n ti sà ẹ́ lẹ́fun òkun. Òde ọ̀rọ̀ mú àga o. Wọ́n ti gbé ẹ̀gbọ́n gẹ́gẹ́ Dandan ní káyé rẹ̀ ó.
Igi àgúnlá.
Nítorí wípé láti kékeré ló ti ṣe bá
Ẹ̀kọ́ mọ́lẹ̀. Ayọ̀. Ojú bí olókun náà kò yẹ́rí yẹ́rí yẹ́rí.
Ọjọ́ ọjọ́
Àbí bá bí olókun afẹ́lẹ́lẹ́. Ojú bí olókun náà kò yẹ́rí yẹ́rí yẹ́rí.
Ọjọ́ ọjọ́ bí olókùn ọ̀pẹ.
Ẹ tọ́jú ra mọ́tò, ra mọ́tò, ra mọ́tò. Àjànàkú ní gbó kìjikìji. Lọ́mọ ń bá fẹ́.
Oníbàjẹ́ lọ́mọ.
Lọ́mọ tí ń bá fẹ́.
Oníbàjẹ́ lọ́mọ.
Àwòdù àwòdù lẹ́kùn ẹ̀yẹ òkè.
Wọ́n ṣe lára títí.
Ọ̀rùn níbi bá wọlé.
Ó ṣe ká ẹni. Irọ́ ló pa kò sáyè. Àṣà kan òun wá òun lásán ní.
Kò láwọn mẹ́, ó ti yẹ kó yé wọn. Láwọn ti gòkè agbára lórí èdò kó jẹ́. Ó ti gòkè gbogbo. Làwọn ti gòkè agbára. Ó gòkè gbogbo. Ẹ̀ṣọ́ máa dẹ̀ǹgẹ̀ pọ̀. Ayàbára wà fún mi àtàtà. Ìyálé ọ̀la máa dẹ̀ǹgẹ̀. Máa dẹ̀ǹgẹ̀ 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 dẹ̀ǹgẹ̀. Alówó má fi ṣègbéraga. Ọmọ kábìnì ká tuntun rẹ̀ níbí. Èlé tí owó olówó rárá olówó. Ẹ̀wù tí ó wọ̀.
Olówó jogún ìjọba.
Bàtà tí ó wọ̀. Ṣùkúṣùkú bábá ẹni tó bá wọ̀ bò. Láwọn ń jayé lọ́bẹ̀ lọ. Bíbí rere ò ṣe fowó rà, ẹ ṣe bẹ́ẹ̀ tí tọ́jú bàbá wa. Èyí ohun káwí.
Tolúwa
Èyí ohun
Tolúwa làṣẹ.
One with God is a majority.
Ìgbé àjíṣẹ́ o, iye bá rẹ̀ ló bá.
Kẹ́ni máa ní ṣe gbò nílé ní owó ọlọ́lá
Ó ti dé, ire tó
tó lọ́nà ló
jẹ́ òpá.
Kẹ́ni máa ní ṣe gbò nílé bí o.
Ti dé ìrè tó bíbí rẹ̀ ò ṣe fowó rà. Ọmọ dára ló dé. Ta ló wà nínú ọgbà yìí o? Ta ló wà nínú ọgbà yìí o? Ṣé kí n wá wò? Torí pé ó dára sílẹ̀ lọ́mọ jẹ́ là ìrètí owó.
Olówó fara mọ́.
Ẹ̀wù tí ó wọ̀ olówó jogún ìlera. Bàtà tí ó wọ̀ ṣokoṣoko
Ẹni tó bá wọ̀.
Súnra kìí jayé lọ́mọ lọ. Kíkú má pọ̀ tá ẹ̀wù ó lè ríran wò ó.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ̀ lọ́la.
Kíkú má pọ̀ tá ẹ̀wù ó lè ríran wò ó.
Níṣojú ọ̀tá ẹ̀ dá ẹ̀ lọ́la.
Àwa ló kù ká múra síra wa, sílà ń gòkè rodò, kábàárà ó tó já. Àwa ló wá kù ká múra síra wa lọ́la.
Àwa ló kù ká múra. Àwa ló kù ká múra. Bí a ti gòkè odò, afárá ó tó já. Àwa ló kù ká múra.
Súra máa gbádùn ní tìyẹn súra. Lówó máa ti gbéraga. Onírúdé towótowó súra. Onírúdé tọ́látọ́lá. Olèròdò.
Bí kábọ̀ ọ̀wẹ́, kábọ̀ ọ̀wẹ́.
Kò dàbí bóyá ni o. Ẹ̀wẹ̀ gbọ́lẹ̀, ẹ̀wẹ̀ nọ́kọ́, ẹ̀wẹ̀ súlà. Ọmọ dára ó dẹjọ́, ó máa ń jò ó.
Àjọyẹ, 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 Àjọyẹ.
Ayaba, ọmọ dára ó dẹjọ́. Ó dìbò tó.
Ọmọ fìdí jòrò irun.
Ó dìbò tó.
Ọmọ fìdí jòrò irun.
Súlà dìbò tó.
Ọmọ fìdí jòrò irun.
Ò bá wọn wáyé. Ó di ilé ayaba. Ayaba Mùjídá. Mùjídá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.